Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ti fi àmì ẹ̀yẹ ìkejì tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà GCON dá Ọba Àwùjalẹ̀ tó tún jẹ́ olórí gbogbo ọba fún àwọn ọba Akilẹ̀ Ìjẹ̀bú lọ́lá, ìyẹn Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà. Ààrẹ Tinubu sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ilé ẹ̀kọ́ School of Governance èyí tí wọ́n pèsè fún àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀ka ti ìmọ̀ ìjìnlẹ̀ òṣèlú, ìyẹn Department of Political Science, ní ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì Àgọ́ Ìwòye ní ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Anthony Gandonu jábọ̀ ìròyìn wípé èyí náà pẹ̀lú ara ètò tí wọ́n yà sọ́tọ̀ láti sààmì ayẹyẹ ọjọ́ ìbí 70 ọdún àti ọdún 64 ìgbadé ọba Àwùjalẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
To the glory of God, the Oba Dr. Sikiru Adetona School of Governance Studies Complex was commissioned this Friday, 10th May 2024.
Ètò oníbẹ̀rin náà ní ìfilọ́lẹ̀ ilé ẹ̀kọ́ School of Governance tí wọ́n gbé kalẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Àgọ́-Ìwòye, ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́dọọdún tọdún 2024, ìfilọ́lẹ̀ ìwé àti àkọsílẹ̀ ìtàn nípa Ọba Adétọ̀nà. Wọ́n kó ìṣẹ̀lẹ̀ náà jọ gẹ́gẹ́ bí ara ètò láti fi sàmì ayẹyẹ ọjọ́ìbí 90 ọdún àti ọdún 64 ìgbadé tí Ọba Àwùjalẹ̀ tó tún jẹ́ olórí gbogbo ọba fún àwọn ọba Akilẹ̀ Ìjẹ̀bú. Ààrẹ Bọ́lá Tinubu, lẹ́ni tí igbákejì rẹ̀ Kashim Shettima ṣe aṣojú rẹ̀, ṣe àpèjúwe orí adé ọ̀hún bíi aláwòkọ́ṣe, mérìíìírí àti gbòógì nínú orípa rẹ̀ ní ilẹ̀ yìí, tó sì ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún ìdàgbàsókè àti àgbéga orílẹ̀-èdè fún ìṣèjọba rere ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì ti Àgọ́-Ìwòye, Ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola ló ti ní aláyẹyẹ ọ̀hún ti sa ipa takuntakun fún ìdàgbàsókè ilé ẹ̀kọ́ náà. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ń bá Àwùjalẹ̀ dáwọ́ ìdùnnú tó sì ń kí i kú oríire látàrí ìlàkàkà ìrìnàjò rẹ̀ bọ̀ láti ẹ̀yìn wá, ó ṣe ìtọ́kasí ìfẹ́ tí Ọba Àwùjalẹ̀ ní sí ìṣàkóso dáadáa àti ìdàgbàsókè orílẹ̀-èdè ni ó fi jẹ́ ó gbèrò láti kọ́ ilé ẹ̀kọ́ School of Governance sí ilé ẹ̀kọ́ gíga náà. Ọ̀jọ̀gbọ́n Akínṣọlá Àgàgù, lẹ́ni tí ó jẹ́ alákòóso ìṣàkóso School of Governance ti Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà ti ilé ẹ̀kọ́ gíga Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì Àgọ́-Ìwòye ni ó ṣètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Ìwé tí wọ́n pe orúkọ rẹ̀ ní Reinventing Governance in Nigeria: Àwòṣe ti Ọba Síkírù Adétọ̀nà ni ẹni tí alága ìgbìmọ̀ tó ń ṣiṣẹ́ nípa ètò ayẹyẹ ọ̀hún, ìyẹn Ọ̀mọ̀wé Adékúnlé Hasan, ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìwé náà ni wọ́n ti ṣe àkópọ̀ àwọn ìwà, ìṣesí àti ìgbésí ayé aláyẹyẹ nni, ìyẹn Ọba Àwùjalẹ̀ tó tún jẹ́ olórí gbogbo ọba fún àwọn ọba Akilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà.